Spent 2 months and just 2 days ní ìsàmì discharge wọn. Tàfi kún bẹ́ẹ̀, both hand and the leg dead finally. Wọ́n wà wọ́n paralyzed finally pé kí a ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ wá refer lọ sí àwọn Chinese hospital. Chinese hospital yẹn, ibẹ̀ lọ́mọ ò ti bá wa jí padà láti lọ another one month ní apartment tàgbà. So bàbá láti tún gba apartment yìí. So lẹ́yìn tó discharge wọn hospital, so àtọ̀tún ọwọ́ ọ̀tún yẹn and ẹgbẹ́ ọ̀tún yẹn dẹ̀ ni mo ti yọ àdó. Ẹgbẹ́ ọ̀tún yẹn, apá ọ̀tún wọn báyìí níbi àpò aṣọ ẹ̀rù tó wọ̀. Ẹgbẹ́ ọ̀tún yẹn mo ti lójú àdó. Mo mọ̀ yẹn dáadáa pé ẹgbẹ́ ọ̀tún tó ẹgbẹ́ ọ̀tún wọn kọ síta, ẹgbẹ́ ọ̀tún wà lára ògiri. So ibẹ̀ mo ti yọ àdó. So níjọ́ tí ìgbésẹ̀ wa gbọ́rọ̀ paralysis làánú ah, so àwa rí i pé ó dead finally. So acupuncture la ṣe lọ fún ní Chinese hospital l'Abuja ń bẹ̀. À á lọ láàárọ̀, à á lọ nírọ̀lẹ́. So acupuncture yẹn lọ́gbọ̀n bá wa fi resuscitate padà. So meaning àyè sọ ni bóyá àwọn kan tá a bá sọ̀rọ̀, bóyá àwọn tó ń jí gbọ́ tó ń sọ. Àti home and abroad, ẹnikẹ́ni tó bá ní òun mọ ohun tó òun ní secret kan lọ́wọ́ yàtọ̀ sí bí mo ṣe sọ yìí. Èmi ni mo yọ àdó lẹ́nu yẹn lọ́wọ́. Mi ì sì sọ bẹ́ẹ̀ nìkan until alẹ́ Tuesday tí mo sọ bá ṣe fóun. Tó bá tẹ́mi yọ lèmi rí bá dòmí ìsì sọ bẹ́ẹ̀ dá Ọlọ́run kan tàbí kó lọ.
Allahu akbar.
Láàárín mi pẹ̀lú àtọ́lọ́run ló wà pé mo yọ, mo gbélé lọ́wọ́ Ọlọ́run, wallahu shahid.
Allahu akbar.
Mi ò wí nǹkan kan láàárín ìgbà tí wọ́n ń play àwọn audio yìí kó ba lè nítumọ̀, kó dẹ̀ lè ṣe gbọ́ ni. Mi fẹ́ kọ́rọ̀ mi máa wọnú ẹ̀. Lẹ́yìn ìgbà tí mo pe àfáàwà Abdulsamad Habibullah Adam Ali Lori, lẹ́yìn tí mo pe àfáàwà tán, mo wá, ó wá di bí ọjọ́ kejì kọ́ ni àbí ọjọ́ kẹta dẹ̀ ni ní ìrántí ọ̀rọ̀ kan wá sí mi lórí tí mo tún wò ó pé ó yẹ kí n béèrè lórí ọ̀rọ̀ yẹn, lórí nǹkan méjì tí mo tún padà béèrè lórí ọ̀rọ̀ yẹn. Ṣe understand? Mo wá padà pé àfáà wa Sheikh Abubakar apá àtìrà, mo padà tún wọn pè again láti lè confirm lórí nǹkan méjì yẹn. Màá tún play audio yẹn náà. Yín ò pọ̀, ẹ má bínú. Ẹ̀yin tẹ̀ ń tẹ̀tẹ̀ ń lo data yẹn, mo really appreciate yín because lórí ọ̀rọ̀ òdodo ni tó wà nílẹ̀ yìí, kì í ṣe pé bóyá àfẹ́tánìṣe méje nìkan àbí nǹkan kan, torí n tó wà nílẹ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ ni ò fẹ́ yé lórí tá à ń sọ rárá. Ṣe understand? But Ọlọ́run ó jọ yé àwọn èèyàn lórí tí ó wà nílẹ̀ yìí. And ọ̀rọ̀ yẹn kò ju bíi 14 minutes lọ. Ṣe understand? I think so. I think it's just 14 minutes tí ẹ máa gbọ́ yẹn nígbà tí mo béèrè ìbéèrè yẹn. Ìbéèrè yẹn dẹ̀ wà very important. Mi ì fẹ́ sọ béèrè yẹn, mo fẹ́ kẹ́ gbọ́ fúnra yín nínú ọ̀rọ̀ tí èmi àti bàbá sọ nígbà tí mo pè wọ́n lórí ọ̀rọ̀ yẹn. Màá play yẹn sìn, màá wá jáde ní báyìí o, màá play yẹn sìn o. Mo kàn fẹ́ wá ṣú ọ̀bí tí ó wà ní. Ẹ jẹ́ n wọlé iná.
Èmi ò.
Nǹkan lélẹ́yìí tí bàbá nìyẹn náà.
Assalamu alaikum tó lọ́wọ́.
Ọ̀rọ̀ yẹn lélẹ́yìí tí fẹ́ play sìn, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ yẹn náà. 17 minutes ni, half one, 17 minutes ni. N bá play lẹ́yìn sìn, màá ṣẹ̀ṣẹ̀ wá sọ àwọn ọ̀rọ̀ tèmi fẹ́ sọ lórí ọ̀rọ̀ tó ń bọ̀ yìí. And again, ọkàn mi tó ti ń sọ fún mi again ń pé mo máa nídìí láti pe bàbá Agùnìyáwí, ìyẹn Sheikh Suleiman Agùnìyáwí tó jẹ́ ní mọ̀lmọ́lá, bàbá dáadáa. Máa pe àwọn náà lórí nǹkan kan lórí ọ̀rọ̀ yẹn tí bàbá fẹ́ sọ yìí. Ó láwọn nǹkan tí mo tún nídìí àti béèrè lọ́wọ́ wọn náà. So inshallah, bismillah, ẹgbọ́n lè náà.
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
Bàbá pa Sheikh Abubakar Apatira.
Naam.
Naam, ẹ̀yin mo ń bá sọ̀rọ̀, mashallah. Naam, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Bẹ́ẹ̀ni, alhamdulilayi nínú ni.
Naam, ẹ jọ̀ọ́, má bínú pé mo tún pè yín padà tí mo stress yín o. Ẹ̀ẹ́n tí mo torí ẹ̀ pè yín padà ni pé mo rántí nǹkan kan ni. Tó bá yẹ kó mo rántí nígbà tí mo pè yín lákọ̀ọ́kọ́ yín bá ti béèrè lọ́wọ́ yín bí ẹ bá ti ṣàlàyé fún mi, but ọkàn mi ṣẹ̀ṣẹ̀ rántí, mo wá ní kí n pè yín. N ti fẹ́ béèrè ni pé nígbà tí kíní yẹn máa ṣẹlẹ̀, kó tó di kó ṣẹlẹ̀ rárá, àti pé kẹ́ tó gbéra kó lẹ́kọ̀ọ́ rárá, or maybe 2 days before that program at all, ǹjẹ́ ẹ ti rí any kind of sign, any signs of accumulated stress lára àbí lójú bàbá àtọ̀? Nítorí àwọn èèyàn ń sọ káàkiri nígbà yẹn pé ó dà pé stress gan pẹ̀lú ohun tó fa tó ṣẹlẹ̀ sí bàbá. Ǹjẹ́ lè bá mi tàn mọ́lẹ̀ díẹ̀ sórí ọ̀rọ̀ yẹn gẹ́gẹ́ bí ẹ ṣe jẹ́ PA sí wọn bàbá? Bismillah sir.
Naam. Naam, alhamdulilayi rabbil alamin.
Naam.
Gẹ́gẹ́ bí ìbéèrè yìí, ìgbà tí ẹ pè ní jò ní, ẹ pé mo narrate bá ṣe kúrò lẹ́kọ̀ọ́. So èmi náà try láti, àmọ́ mo try láti wà brief. Àwọn gẹ́gẹ́ bí ìbéèrè tẹ béèrè yìí, there wasn't any sign of stress.
Allahu akbar.
Baba was full hale and hearty níjọ́ yẹn.
Allahu akbar.
The reason being that ní on the first, ìgbà yẹn ni a ṣe ní bàbá wa Umar Saro lọ́pọ̀dún kan àlọ́bẹ̀, bàbá kọ́lọ́ drive.
Ilé wọn la gbà lọ. Bàbá òde ṣe é ní iṣẹ́ ń bẹ̀. Wọ́n fún yàn ní pé kó ṣe wá sí wọn ṣe pé wọ́n kàn ṣàdán ṣe fàtíà ní níjọ́ yẹn, a lè padà sí Markaz. So on the second, that day was, that will be Tuesday. On the 4th will be Tuesday. A kúrò lẹ́kọ̀ọ́ ní on the second tó jẹ́ Wednesday. Inú mọ́tò wọn náà lọ wà, a dẹ̀ dé Ìlọrin. A kúrò lẹ́kọ̀ọ́ around 11, a dé Ìlọrin ní nǹkan bí after 4, 5, between 4 and 5 a dé Ìlọrin. A dẹ̀ engage wọn bá ṣe dé táwa pẹ̀lú wọn. Bàbá ní àwọn kan ní pé káwọn àwọn ní privacy díẹ̀, káwọn ṣe àwọn táwọn fẹ́ ṣe. Ìgbà tó ní nǹkan bí after 6 gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹni pẹ̀lú sọ àbánikọ́ńdà, gbogbo àfáàtò ti lọ́ọ̀lì wọn, wọ́n yóò release wa, a lọ sí room wa. Wọ́n lè ní ká wọ́n yọ̀ǹda wa 9 ká dé ńjọ́ kejì. 9 yẹn ká dé, bàbá was fully healed, kò sí any pain, any sign of. Àjọ jẹun, gbogbo àwọn bàbá yẹn dé. So even tẹ́ bá wo bí program yẹn ṣe bẹ̀rẹ̀, ẹ̀ tó bàbá was sound health wise. Nǹkan kan wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, nǹkan kan ṣẹlẹ̀ ńjọ́ yẹn tí mo sọ. Ṣẹ́rí gbogbo tó bá ti jẹ́ òde ilé àwọn bàbá wa bí gọ́rẹ̀, bàbá máa sáyìn iṣẹ́ bẹ́ẹ̀ ni. Gbogbo tó bá ti jẹ́, tó bá jẹ́ súná tí bàbá ti dé bẹ́ẹ̀, ẹsẹ̀ muhit, wọ́n á ṣe introductory part of it.
Allahu Akbar.
Akọ àgbàlagbà tó kú nígbà tí bàbá wa kan ṣaláìsí. Àgbà
Ah, network, hello, hello. Ah, Ẹ network yín break lọ tẹ́lẹ̀ ni.
Hello, mo wà pẹ̀lú. Wọ́n
Ẹ nígbà tí àgbàlagbà kan tó ṣaláìsí níbẹ̀.
Àgbà wa iná bàbá wa nílé bígọ́rẹ̀ bẹ́ẹ̀ wọ́n ṣaláìsí. Wọ́n fún bàbá ló dín bí ọjọ́ nípa àwọn nìkan wá ṣe wá sí.
Allahu Akbar.
Ìgbà tí bàbá débẹ̀, wọ́n kàn ṣe introduction ni. Mo ẹ Waziri Markaz, Sheikh Adam Yahya, Àwọn ni bàbá nìkan, bẹ́ẹ̀ ni àwọn ni bàbá nìkan ṣe wá sí.
Alfulani. Allahu Akbar.
Bàbá tó máa náwó ni tó bá jẹ́ pé òde ilé wa, ilé bàbá wa ní bígọ́rẹ̀ o, gbogbo ìyàwó tí bàbá lọ ń bẹ̀, bàbá kò máa ṣe tẹ̀mú ìdùnnú ni wọ́n máa kó dání, wọ́n máa náwó fún àwọn àfa ń bẹ̀, wọ́n nílé àwọn ni.
Bẹ́ẹ̀ni náà, bẹ́ẹ̀ni.
So yẹn, so torí tó assign pé bàbá wa rẹ̀sùn ní kọ́bà títà àwọn lọ́ máa ṣe marriage níjọ́ yẹn, kò mí pé bóyá interest. Àṣà bàbá ni tó bá ti jẹ́ lé bàbá wa ní gígọ́rẹ̀, tó bá jẹ́ lé àwọn bàbá bígọ́rẹ̀ o, bàbá ò kì í ṣe ẹnìkan tẹ̀mí. Tó bá jẹ́ wáàsí ni, tó bá jẹ́ ìgì ni, tó bá jẹ́ súná ni, tọ̀rọ̀ níwọ̀n bá ní. Kódà àwọn tó ń ṣe ní pálọ̀ something tó jẹ́ súná, bàbá kò máa bẹ̀rẹ̀ àwọn ní lágbájá ló máa sọ súná, àwọn wa náwó bí ilé àwọn nìyí.
Allahu Akbar. Náà.
So bàbá ti kílèmù pé ọmọ tó ń ṣe ìyàwó táwọn bàbá wa ń ṣe ìyàwó fún jọ́nà, àbúrò mi yẹn, ọmọ àwọn ni.
Allahu Akbar.
Wọ́n ti wá sọ fún àwọn bàbá wa rẹ̀ sí nìkan bá pé ibi tá à ń lọ yìí o, ilé mi ni, ẹ̀yin lẹ máa so igi. Àmọ́ nǹkan lè gbé máìkì kan pé ẹ̀yin lẹ máa so igi, tí bàbá so igi kọ́kọ́ gbé máìkì ní bàbá tòun lọ́wọ́ ni bàbá kọ́kọ́ fi ń sọ̀rọ̀ ní crisis ẹ̀ fi ṣẹlẹ̀.
Bẹ́ẹ̀ni rárá. Allahu Akbar. Allahu
So kì í ṣe pé stress, there wasn't any sign of stress. He was fully on his health.
Allahu Akbar.
The health was so sound pé kò ṣe anything. Ẹ bá dẹ̀ wo physical kí ni wọ́n jó náà, physical appearance wọn nínú àwọn posters tó ti ṣe sórí net, ẹ̀rí pé fully healthy.
Bẹ́ẹ̀ni, of course.
So kò sí nǹkan tó jọ nǹkan báyẹn. So wọn ò dẹ̀ stress bá ṣe débẹ̀, kì í ká wáyé gbé ìdíwọ́n dago 9, aago 10 lé rárá. So wọ́n sùn gbà tó ń wọ̀n, wọ́n jí gbà tó ń wọ̀n, wọ́n jẹun.
Allahu Akbar.
Ìyẹn kò sí any sign of stress rárá rárá.
Náà, ẹ ṣeun gan.
So I'm sure of that 100%.
Allahu Akbar.
So bí ẹ ṣe rí yẹn.
Ẹ ṣeun gan, bàbá bá ṣe dáadáa.
So àwọn èèyàn nífẹ̀ẹ́ máa tàṣí pé wáyé tó assign iṣẹ́ yẹn fún ẹlòmíì.
Míì, ok, tó bá jẹ́ pé wọ́n máa sọ pé Wọ́n máa sọ pé tó bá jẹ́ pé stress
So kì í ṣe kíkọ́ ẹnìkan. So it stress, it has been the custom fún bàbá yìí pé anything tó bá ti jẹ́ lé àwọn bàbá wa bí, bàbá kọ́ ló máa ṣe program yẹn. Wọ́n á kọ́ sọ̀rọ̀, wọ́n á ṣe introduction, wọ́n á sọ̀rọ̀, wọ́n á ṣe kálá.
That's well.
Wọ́n á ní kẹ́ni káwọn àgbàlagbà tó bá wà ń bẹ̀ kan ṣe. So bí ẹ ṣe jẹ́ nìyẹn.
Ọlọ́run ṣe dáadáa fún yín jù bẹ́ẹ̀ lọ pẹ̀lú ògùn Ọlọ́run. Ọlọ́run jẹ́ àárín pẹ́.
Náà.
Ẹ má tún bínú o, mo tún ní kankan tí mo tún fẹ́ béèrè náà, tí mo tún fẹ́ bá mi yànnàná díẹ̀ sí lórí ọ̀rọ̀ paralysis yẹn. Bàbá onílé márùn sọ nínú audio tí mo play kọjá nígbà tí mo pè yín náà kọjá sí, ẹ sọ lórí paralysis pé ẹni tó kọ́kọ́ announce ẹ̀ sáwọn èèyàn òun ni bàbá Mufti.
Yes, sir.
Ṣé ó yẹ yín sìn náà? N tó wá ń yà mí lẹ́nu ni pé ibẹ̀ yẹn sì ń ṣògùn sí mi. Is there anyone tó sọ fún ọ bí a doctor àbí nǹkan àbí ẹni kankan bí a tẹ̀ ẹ̀ tí ì sọ́n pa ẹ̀? Torí asọ́mọ̀ tí ó fẹ́ sọ̀rọ̀ lórí nǹkan tí n bá gbọ́ lẹ́nu ẹnì kìíní, tí mo gbọ́ lẹ́nu ẹnì kejì, ọ̀rọ̀ yẹn ó gbọ́dọ̀ pẹ̀ka jù bẹ́ẹ̀ lọ nìyẹn. So ìjọ tó lọ́nà tẹ́ bá bí ẹni more into it, I will be more than happy to hear about it because nítorí nígbà tí bàbá anílẹ̀ máa sọ wọ́n, nígbà tí wọ́n sọ fáwọn, wọ́n sọ ní ìsọ ẹni tí inú ẹ̀ tún dùn gan ni. Ṣé ẹ understand? So ẹ jọ bàbá, má bínú ẹ sà.
Now, no problem. Ẹ rí pé bí mo ṣe narrate bí èmi náà sọ briefly nítorí pé ẹni kí n wà brief.
Bẹ́ẹ̀ ni sà.
But àlàyé tó wà ń bẹ̀ ni pé mo tún tún sọ ká fi kúrò nílọrin lọ sí Àbújá, there wasn't any case of Kò sẹ́ni kan tó tiẹ̀ mọ̀ pé paralysis kan wà.
Àtọ̀
So dé pé Bakri àrùn rọ̀ sí tó pé tó bá tó lálẹ́ Monday yẹn tàgbọ́n wọn débẹ̀, ó tẹ̀sán tún yẹn bẹ́ẹ̀ ká àfọkàn sí anything pàtàkì. Ìgbà táwọn wá sọ, I'm saying this, wallahu shahid, almost 2 months tí bàbá lò ní ìsàlẹ̀.
Network yẹn ń break díẹ̀ díẹ̀. Mi ò mọ bí ọ̀dọ̀ mi ń bá yín ní àbọ̀dọ̀ yín ni. You understand?
Ó wà fún mi báyìí.
Ẹ jẹ́ kí mi move kúrò níbi tẹ́mi wà yìí because mo park ni, mo ń bọ̀ láti ibi iṣẹ́, so mo ní láti park láti sáré pè yín. Tí mo ṣe rántí kí ni ẹ̀sìn, mo rántí, mo ní kí n pè yín kí ó má lọ di pé màá tún padà gbàgbé. You understand? Ní tó mo lè délé sí bá ṣe tí fẹ́ ṣe létí máa sùn gbàgbé. Now mi ẹ mo ti ń gbọ́ yín dáadáa báyìí sìn, bóyá kẹ́ continue báyìí.
Aha, so gẹ́gẹ́ bí mo ṣe sọ, bí mo ṣe náà ti first one tẹ̀sẹ̀ nìyẹn.
Now.
Èmi náà wà brief. So níjọ́ mọ́ tí mo gbọ́.
Now.
So that ṣẹ̀ṣẹ̀ wá mọ̀ ẹ́ pé yẹ saying this, baba spent 2 months and just 2 days ní ìsàmì ìjáde wọn.
Now.
Tàfi kún bẹ́ẹ̀, both hand and the leg dead finally. Wọ́n wà wọ́n paralyzed finally pé kí a ṣẹ̀ṣẹ̀ wọ́n ṣẹ̀ wá rí fara lọ sí àwọn Chinese hospital. Chinese hospital yẹn, ibẹ̀ lọ́mọ ò ti bá wa jí padà láti lọ another one month ní apartment dàgbà. So bàbá láti tún gba apartment yìí. So lẹ́yìn tó ti charge wọn hospital, so àtọ̀tún ọwọ́ ọ̀tún yẹn and ẹgbẹ́ ọ̀tún yẹn dẹ̀ ni mo ti yọ àdó. Ẹgbẹ́ ọ̀tún yẹn, apá ọ̀tún wọn báyìí níbi àpò aṣọ ẹ̀wù tó wọ̀. Ẹgbẹ́ ọ̀tún yẹn mo ti lójú àdó, mo mọ̀ yẹn dáadáa pé ẹgbẹ́ ọ̀tún tó ẹgbẹ́ ọ̀tún wọn kọ síta, ẹgbẹ́ ọ̀tún wà lára ògiri. So ibẹ̀ mo ti yọ àdó. So ìjọ tí ìgbésà wá gbọ́rọ̀ paralysis làánú ah, so àwa rí i pé ó dé finally. So acupuncture la ṣe lọ fún ní Chinese hospital l'Abuja ń bẹ̀. À lọ láàárọ̀, à lọ nírọ̀lẹ́. So acupuncture yẹn lọ́gbọ̀n bá wa fi resuscitate padà. So meaning ni wípé that paralysis was real. So ẹni tó sọ pé wọ́n paralyze yẹn, ohun tó wí yẹn náà ló ṣẹlẹ̀.
Kì í ṣe ń pé Wow, ok, kì í ṣe pé bí wọ́n ti wà paralyzed láti Ìlọrin yẹn?
So ó kàn wà confirmed. Ó wà confirmed. Irọ́ o, tó ó ti wà bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe pé àgbọ̀ pé ó tó ṣẹlẹ̀ ní pé general treatment lọ fún ọ nílọrin.
Ok, yes.
And baba was conscious, baba ò lọ, àwa táwa pẹ̀lú ọmọ ìpín baba wa conscious.
Bẹ́ẹ̀ni.
And I màá mú kankan wá ní example tó mo láti buttress point yẹn.
Now.
Ìgbà táwa ń bẹ̀, so àwọn ìyá wa tó wà lọ́dẹ̀ bàbá, àwọn alájà.
Now.
So àwọn ọ̀sán máa ń ìyá tó wà lé sí, ìyá wa àgbà tó wà lé, wọ́n máa ń bẹ̀ làwọn nutritionist wà. Àwọn nutritionist yẹn wá ń sọ orú èso tí bàbá máa máa jẹ. That was nílọrin. Bàbá ń wò wọ́n báyìí, wọ́n sọ̀rọ̀. Ìgbà tá d'Àbújá tó ti bẹ̀rẹ̀ sí ń sọ̀rọ̀ padà, bàbá láti máa rí fáà sí kíá ṣe wọ́n sọ pé irú èso báyìí ní ká máa jẹ, kí máa jẹ.
Now.
Tó fi hàn pé wọ́n gbọ́ ọ̀rọ̀ yẹn, wọ́n wà conscious. Tẹ̀tí wọn àti sọ̀rọ̀, I understand, Ìlọrin ló ti sọ. And I'm saying this about 2 weeks later, táwa ní Àbújá, wọ́n bí àwọn alájà fúnra wọn ká ṣe bí àwọn kan ní irú èso báyìí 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 fúnra wọn lọ́dún máa ń dìde. Kódà ọmọ wọn kan tó wà l'Àbújá, ọmọ àbúrò wọn tó wà ń bẹ̀, ajá ti sam, máa ń lọ wá èso yẹn wá.
Allahu Akbar.
Òun ló máa ń lọ wá èso yẹn rà wá. So tó ẹnì kọ́kọ́ kó lọ́rọ́ bàbá létí ta wọ́n ní èso báyìí ní kẹ́ máa jẹ, fúnra ara wọn lọ padà wá èso báyìí báyìí ẹ̀ lè gẹ̀ẹ́tẹ̀ ni.
Allahu Akbar.
So tó fi hàn pé wọ́n tó sọ nílọrin yẹn pẹ̀lú condition tó wà, wọ́n gbọ́rọ̀ yẹn. So consciousness yẹn wà bẹ̀.
Allah.
You understand?
Ó yé mi.
Bẹ̀tẹ̀ I try láti gbé wọn sọ àgbé wọn sọ́sì, ìyẹn kò lè gbọ́ paralysis. Èmi ò gbọ́, àwa táwa nínú níbẹ̀ yóò gbọ́, ustaz ní márùn nìkan ló gbọ́ àti alájà mọ́ra. So ohun tí ẹgbàá tá dábùjá lè ní gbọ́. A ṣe lè ta padà rí ní ayé, ó confirm tẹ́ni yẹn sọ pé wọ́n paralyze. Confirmation ni. So and the report is there. Ẹni tó bá ní so tẹ́nì kan bá ní òun mọ àṣírí kan lẹ́nu, irọ́ ló pa. Anybody under this earth o, anybody tó bá ní àhesọ ni, bóyá àwọn kan tá bá sọ̀rọ̀, bóyá àwọn tó ń jí gbọ́ tó ń sọ. Àti home and abroad, ẹnikẹ́ni tó bá ní òun mọ ohun tó òun ní secret kan lọ́wọ́ yàtọ̀ sí bí mo ṣe sọ yìí. Èmi ni mo yọ àdó lẹ́nu yẹn lọ́wọ́.
Allah.
Mi ò sì sọ bẹ́ẹ̀ nìkan until alẹ́ Tuesday tí mo sọ fún alájà amúra àdájọ́ ní márùn.
Allahu Akbar.
Sọpọ́rọ̀ àdó jáde, so ẹni yẹn náà ńgbà tó dẹ̀ ju kí ní tí wọn lápò, kò sọ fẹ́ ní bọ́dì pé àdó ni.
Ah, kò.
What he told me, what he told everybody ni pé mo fi nǹkan kan, nǹkan kan ló ní.
Ok, njọ that means ìgbà tó máa fi àdó sí wọn lápò, wọn ò fi hàn anybody nínú ẹ̀yin tẹ́ wà ń bẹ̀ nìyẹn.
Wọn ò fi wọn anybody.
Allahu Akbar.
Mímọ̀ ìmọ̀ọ́lá wọn ní àwọn fẹ́ fi nǹkan sí wọn lápò. Bàbá ní wọn náà wọn ní bisimilayi tí wọ́n ti sọ. Wọn ní òun fẹ́ fi nǹkan sí wọn ní bisimilayi, kò ní mo fẹ́ fi àdó sí wọn lápò. Ìgbà tó sì wọlé wá bá mi, ó ní mo ti rá.
Ok, wọ́n kàn fẹnu sọ sí wọn lápò.
Ó ní mo ti rí àwọn Wọn ò fi bẹ́ẹ̀ ni wọn fi hàn yàn.
Wọn fi wọn ní
Mímọ̀ ìmọ̀ọ́lá ni wọn fi hàn wọn. Bẹ́ẹ̀ ni ìgbà tó sì wọlé wá bẹ́ mi, ohun tó sọ fún mi ní pé òun ti rí ìsáàsì ń ta, ìsáàsì àrùjì ń ta, wípé òun fi nǹkan kan sí wọn lápò, nǹkan kan táwọn àgbàlagbà ṣe fóun. Ṣùgbọ́n àti mi yọ lèmi rí bá dòmí ìsọlẹ́dà Ọlọ́run tó tàbí kò lọ ni.
Allahu Akbar.
Láàárín mi pẹ̀lú àtọ́lọ́run ló wà pé mo yọ, mo gbélé lọ́wọ́, wallahu ṣáàyè.
Allahu Akbar.
Àmọ́ nígbà tó wá sọ fún mi lálẹ́ Tuesday, níjọ́ Tuesday yẹn, pé lẹ́yìn tó gba nǹkan tó gbà lọ́wọ́ mi, ó sọ wípé bàbá pé paralysis ṣẹlẹ̀, lèmi ṣẹ̀ṣẹ̀ wá pé onílé márùn-ún, wọn á pàmòrà àmúra tó nílé márùn-ún síbẹ̀. Lèmi ni mo á sọ fún wọn pé ó ní òun fi nǹkan sí wọn lápò, àdó ni mo yọ ń bẹ̀ o.
Allahu Akbar.
Ẹgbẹ́ ibi ká ti bẹ̀ ti yọ yìí, paralysis wà ń bẹ̀ tó tọ́.
Tó Ọlọ́run. Allahu
Ẹgbẹ́ ọ̀tún yẹn náà ni wọ́n ní paralysis yẹn wà. Ọlọ́run tó bá wa jí padà.
Allahu
Ọlọ́run ti jí padà, ọ̀bájà ti lu ọwọ́ sọ everybody fún ti rí ìwọ́n ti ṣe.
Bẹ́ẹ̀ni, alhamdulillah, alhamdulillah.
A lọ sí kọ́ lọ sí Chinese kìíní bẹ̀, àwọn tó ń rí sọ iṣan l'Abuja. Almost a month la fi ń lọ.
Allahu Akbar.
Acupuncture gbogbo ẹ̀ lọ ṣe.
Allahu
Àtọwọ́ àtẹsẹ̀. Ọlọ́run tó bá wa jí iṣan yẹn padà.
Tó Ọlọ́run.
Ìwé ìjẹ́ nìyẹn. So ọ̀rọ̀ paralysis, èmi náà mo sọ briefly ẹjọ́ yẹn, gẹ́gẹ́ bí àlàyé tẹ béèrè yìí. Kì í ṣe pé ó kò sọ kò wá ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ dáadáa. Ó ṣẹlẹ̀ dáadáa, Ọlọ́run ló jí iṣan ara bàbá padà.
Allahu Akbar. Allahu Akbar.
Mo lè jẹ́ ní salamu alaikum sir.
Ẹ ṣeun gan, wa alaikum salaam wa rahmatullahi wa barakatuh.
Ẹ ṣé gan.
Ọlọ́run bá ṣe dáadáa fún yín. Tọ́lọ́run bá tún ní ìbéèrè mi bá tún jẹyọ kó tó di ọjọ́ program yẹn, pẹ̀lú ògo Ọlọ́run màá pè yín, inshallah. Ṣe gbọ́? Ẹ ṣeun gan, jazakumullahu khairan Inshallah.
Mo máa rí kíkọ́ ní ìṣá.
Ọ̀dà, salaam alaikum.